Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
2 hours ti kúrò, kú 22 hours. Ẹ̀yin fans mi, ó yẹ dáríjì mi, ẹ má bínú. Ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin tẹ́ tí ń follow, mo appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ́ tí bá mi follow, tẹ́ bá mi like, ẹ ní bàjẹ́, ẹ ní jẹrà, ẹ ní pìnkìn, kò ní bàjẹ́ fún yín. Ah, ẹ bá ń follow mo báǹkì, kò ní bàjẹ́ fún yín. Ah, ẹ má rò tẹ̀sán mi, ó yẹ dáríjì mi. Mo báǹkì, nǹkan tẹ́ bá ti ní kí n ṣe ni màá ṣe. Ó yẹ dáríjì mi. Ẹ bá ń follow Ebo Media, ẹ jọ̀ọ́, ẹ bá ń follow. ₦2 million yóò sọmọdé owó, kì í sọmọdé. Ẹ bá ń pa àwọn olólùfẹ́ mi, ìyí tó bá ń sùn, ẹ bá mi jí. 2,000 follow, ẹ jẹ́ ó dé díẹ̀. Ah, Ìbíjọkẹ́, kò ní bàjẹ́ fún yín. Wàsíù Ìdòwú, ẹ ṣeun. Ẹgbọ́n díẹ̀, mo rí pé mo ti fọ́. Ah, ẹ bá ń follow, ẹ bá ń follow. Ah, ẹ ṣeun, orí mi sọ̀rẹ́. Mo báǹkì, ẹ bá mi kó gbogbo àwọn báǹkì yín, ẹjọ́ follow Ebo Media. ₦2 million, ah, kì í sọmọdé. Má lè ṣe ìjà sọrùn mi tó kú bọ́ ní agbádá kan mò ń wọ́ mi rò ó ra agbádá. Ẹ jẹ́ mú mi, ó fún mi tí ń dry. ₦2 million ń sọmọdé owó. Ẹ ṣàánú mi, ojú òní tì í, ojú òní tì í. Ẹ jẹ́ mú mi. Ẹ bá ń follow. Ó yá, kó owó tó dùn èèyàn, ó yá, ka owó tó dùn ẹ yẹn sókè. Kíká mi sókè, ó rèé, wọ́n ti ká sókè torí tiyín ni. Ẹ bá ń follow, ẹ sọ pé látọ̀dọ̀ sí màmá. Ẹ bá ń follow Ebo, ẹ bá mi share sí Messenger yín káwọn èèyàn follow mi. Mo mọ̀ pé ẹ̀rí fẹ́ kí n lose ẹ̀yin fans. Ẹ bá yẹ kí Tòkunbọ̀ Abọ́dẹrìn fi wá ṣe yẹ̀yẹ́ ipe orí 2,000 follower ní orí. Ẹ má jẹ́ ó fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo ti ká, ẹ wo, mo bá nǹkan mi sì wà lókè, kò tí ì wálẹ̀. Ṣé kó wálẹ̀ o, kó dúró sókè o? Ṣé kó wálẹ̀ o, kó dúró sókè o? Ọwọ́ ń ro mí, ọwọ́ ń ro mí. Mo bá ń kẹsànánú mi. Ẹ bá ń follow Ebo. Ẹ̀yin fans mi, ṣé ti bá mi follow Ebo Media? A ti wà ní 530, a ṣe lọ 2,000. We have 1,470 more. Ah, ọ̀nà ṣìjì ẹlẹ́dàá mi. Àwa mẹ́ta lọ fún ní tax yẹn. We are three people tí wọ́n fún ní tax yẹn. Èmi ni number one tí mo kọ́kọ́ ṣe within 24 hours. Tí n bá ti wọ 2,000 follower within 24 hours, mo ti lose game. Please support me, my fans, please. It's organic follower. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ₦2 million ń ṣọmọdé owó. Ẹ má jẹ́ owó fò mí dá. ₦2 million, support me. Forgive me if I offended you. King Oyèdélé, ẹ má rẹ́rìn. If I offended you, forgive me. Gbogbo ẹ̀yin tí n bá ti ṣẹ̀, mọ́ wọn kọ́ rẹ̀ nu mi ò dá. Ẹ má bínú, ẹ dáríjì mi. Gbogbo ẹ̀yin tí n bá ṣẹ̀, ẹ ṣàforíjì fún mi. Ọmọdé òun ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ bá ń follow, ẹ bá ń follow, ẹ bá mi share fídíò yìí káwọn èèyàn bá mi follow. Ẹ ṣàánú mi. Olóbí Ibrahim, ṣe ti bá mi follow? Ìyàwó Ayésúndé Máyọ̀mí, àwọn tẹ̀ ti follow, àwọn ti follow. Abdulrasheed Aladabi, ẹ bá ń follow, ẹ follow, ẹ follow Ebo Media. Ṣe ti bá mi, ẹ bá mi share, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ ń wí ìṣòwò. Ẹ̀yin fans mi, ẹ̀gẹ̀gẹ̀ ẹ̀yin fans mi tẹ́ wà Nàìjíríà, Florence Ayọba, ẹ bá mi follow Ebo Media. Ẹ kọ́kọ́ lọ follow kẹ́ tó kí mi. ₦2 million, I want to win ₦2 million. I want to win ₦2 million. 24 hours tax. If I win, ẹ mọ̀ pé zero làwọn. You all know that I don't have ahun. You all know on this social media tipẹ́tipẹ́. Ẹ ṣe, kò ní bàjẹ́. Ẹ bá mi share káwọn èèyàn follow. Àìkúlọ́lá Abímbólú, thank you.
Ẹ ní kú, ẹ ní tẹ́, ẹ ní tí kẹ́ tó kú, ẹ wọ 150 years kẹ́ tó kú. Ẹ fọwọ́ pawó, ẹ fèrègì jòbì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow. Tí bá ti ṣẹ̀yìn, ó yẹ ẹ dáríjì mi, ó yẹ ẹ dáríjì mi, ẹ dáríjì mi. I'm sorry, I am sorry to all my fans on Facebook. I am sorry. Tí màmá ti wọnú ayé o, I am sorry. To all my fans on Facebook, I am sorry. Everybody dey pray for me, make it better for me. Everybody dey pray for me, make it better for me. Me, I no go school. Only thing I fit do, èmi di speaker lórí Facebook. Don't let this life to tire me. My follower follow some me. Mo ń bẹ̀ yìí ni Àdùkẹ́ Ọláàní, ẹ bá mi follow Ebo Media if you are just joining us. Ẹ̀yin fans mi, tí n bá ti ṣẹ̀, I am sorry. To all my lovers, my supporters, my follower, my mommy, my daddy, my brother and sister, if I offended you before, I am sorry. Help me to follow Ebo Media and let's get to 2,000 followers and let me win 2,000 naira. Once I win, we share money. But if you don't let me win, we cannot share anything. Please follow Ebo Media so that I can win. Òfin law of Moses kò ní bàjẹ́ fún yín. Àdùkẹ́ Ọlá, have you follow? Help me to share it so that people can follow us. Help me to share so that people can follow. Let the mama win. Ẹ bá mi gbé follower yẹn wọ 200. Ẹ gbé followers Ebo Media wọ 200. Let the followers reach 200. If you want to like the page, like the page. If you want to follow, follow. Ẹ bá mi gbé kó wọ 200. Àbáyọ̀mí, have you follow? Don't think about my mouth. From today, I will keep my mouth gbọ́lágún. Follow, follow, follow. Help me to follow this page. Follow this page so that I can win. I can win 2 million naira. Follow, follow. Follow Ebo Media. Follow, follow and support me. Let me win 200, 2 million naira. Ẹ jọ̀ọ́, ẹ bá ń follow. Ẹ bá ń follow, ẹ jọ̀ọ́, torí ọlọ́jọ́ òní tì í. Ẹ̀yin fans mi, ẹ jẹ́ bá mi follow, ẹ jẹ́ kí n tún lọ wo ibi tá a ti gbé dé. Ẹ jọ̀ọ́, ọjọ́ òní tì í o. Ẹ ṣàánú mi o. Ah, ẹ bá ń gbé like, ẹ bá ń gbé follow kó lọ fà á. Ẹ má bínú tí n bá sẹ̀yìn. I'm sorry. I'm sorry if I offended you. Ẹ ṣàánú mi, ẹ lọ sùkúnlẹ̀ àbíamọ. Ìṣojú iná ṣe é bú mi pé mi lówó ra aṣọ, mi lówó aṣọ, mi dẹ̀ ní. Ìṣojú yín bíbá ìtòkù wà bọ́dẹ̀ tí ń bú mi. Ó ní mi gba monetization, mi dẹ̀ gbà. Ó ní mi ìrówó aṣọ, mo ṣe wá gbádà kan tó tọ́ ni. Owó tó tún fẹ́ wọlé kí n lè ráyè ra aṣọ, ẹ̀ tún fẹ́ follow mi. Ẹ ṣàánú mi. Ẹ bá ń follow. Ẹ bá ń follow Ebo. Ẹ bá ń follow kó lọ fà 2 million naira kí n sọmọdé owó. Ẹ má jẹ́ lose is a tax, is a multiple tax. Ẹ má jẹ́ lose is a multiple tax. Thank you, Aisha, fún mi kò ní bàjẹ́ fún yín. I know you all love me. Ẹ bá ń ṣe kọ́ follow, ẹ bá ń follow, ẹ jọ̀ọ́. Ẹ sọ fún wọn pé látọ̀dọ̀ sí màmá. My followers, èmi number one, number one tax within 24 hours. If I not be able to generate 2 million, 2,000 followers, then that means You all don't like me. Don't let me lose. We are three contestants. Three contestants. Àwa mẹ́ta là ń contest fún 2 million. Àwa mẹ́ta là ń contest fún 2 million. Ṣọ́rọ̀ mi yé yín? Now, èmi ni number one task. Torí mo dẹ̀ sọ pé yes, I will get it. I trust my family and friends on Facebook. Wọ́n máa gbé mi débẹ̀. Ẹ jẹ́ gbé mi débẹ̀, ojú òní tí tó ẹ̀ lọ yẹ fún each person ní 24 24 hours. Tẹ̀dẹ̀mí dẹ̀ ti ń count. That is why I screenshot iye followers tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ káwa àwọn ti z ká tó lọ síbẹ̀. So please, if you have a group, help me to share it. Help your baby girl. 2 million is not a baby money. It goes a long way. At least, ẹ mọ̀ pé mi ò lè gbọ́ owó yẹn kí n dáná jẹ. Ẹ mọ̀ pé mi ò lè gba owó bẹ́ẹ̀ yẹn kí n dáná jẹ, kí n má bìsàbìsà fún yín. Mo sún Ògúndèjì, thank you so much. Mo máa bìsàbìsà fẹ́yìn fans mi. What happened to lead you? Okay. Ah, wà lẹ́yìn ọmọ yìí pọ̀ àní kọ́ lọ. Mo wá àwọn tó máa follow mi tún ní mí lára. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Wàhálà yín pọ̀, èèyàn ọmọ yìí, èèyàn ọmọ tójú yín dàbí ojú kọ̀lọ̀kọ̀lọ̀ yìí. Ẹ yà, take it. You guys go and buy. You don't need bus ticket.
Actually, I will go with bus.
You want to go with bus?
Yeah.
I take Aliyah ticket and you take my ticket. Don't throw it away o.
No, I'm not going to throw it.
You keep my ticket. Don't keep it together with Aliyah ticket o.
How much cornflakes should we buy?
Just one. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o.
I'm buying the big one, not the chocolate one.
Àwọn yìí, wọ́n kàn máa disturb èèyàn ni. Ó yá, take.
You I know what lost.
Don't lose my ticket o. Ó yá, go, go. Close the door. Ẹ jọ̀ọ́, ẹ bá ń follow o. Ẹ bá ń follow Ebo Media. Let me win. If I win, I will not eat it alone. Mi ṣe aládàájẹ. Mi ò ṣe aládàájẹ o. Follow Ebo Media and let me win. Ah, ẹ̀yin fans mi, kí ló dé? 534 láti dúró. Ẹ má ṣe báyìí fún mi. Ẹ bá mi ṣí ẹ jọ̀ọ́. Mi ìrówó raṣọ, ẹ jẹ́ ń raṣọ. Ìṣojú lọ ṣe ń bú mi pé mi gba monetization, gbogbo wọn gba monetization in dollars. Opportunity eléyìí tó tún ẹ má yẹ kó lọ. Ó ti dé. Ẹ̀yin fans mi, ẹ leave page mi kẹ́ lọ follow, ẹ padà wá.
Yes, I know.
Ajẹ́wọlé, Ajẹ́wọlé, give them your ticket now. They can't lose it. Jàre, kókó ra ẹ lọ. They can't. Ṣé ti bá mi follow? Ẹ bá ń follow now. Ẹ jọ̀ọ́, bá mi share, ẹ bá mi share káwọn èèyàn follow. Let Z mama win. Support Z. Let her win ₦2 million. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Support me to win ₦2 million.
Mama, Leah wants to go
Ajẹ́wọlé, what is your problem?
Power jacket.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow. Ṣé ti bá mi follow? Ẹ jẹ́ kí n tún lọ wò ó. Tẹ́ bá bá mi follow mi ní lọ, màá sunkún sí yín lọ́rùn o. Yeah, we are a ti wà ní 536. Èèyàn mẹ́rin ló ti follow tẹ́lẹ̀? 483 ní page yẹn wà. Now 536. How many followers mo ti sáré gain? Ẹ jọ̀ọ́, what now? What happen? Ṣé ti bá mi follow? Shut up. Nobody's caputing it. Kókó rẹ̀ lọ. You can buy one Coke, okay?
One Coke.
Bring one Coke.
Cornflakes, one Coke.
Yeah.
You can take bag with you, okay?
Yeah. Bye.
Bye bye. Love you.
Love you too.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń follow. Ẹ bá mi share fáwọn èèyàn. 24 hours máa ti ń lọ bí eré bí eré. Ṣé mo máa wá 2,000 followers lọ́wọ́ ẹ̀yin fans mi ni lórí page orí Zeemama alálùbáríkà? 200 and something thousand followers ló wà ń bẹ̀. Ká ló ṣe é bù ni màá bù, kò ṣe é bù. So àtẹni tó bá ti wò ó, àtẹni tẹ́ ẹ máa, please help me to follow Ebo Media. Mo follow, mo fi bẹ̀ yín. I just need 2,000 followers. So they have 483 followers. Ó máa jẹ́ 2,483 followers. So 2,000 followers là ń lọ. Mi rò bí àìtí 100, àìtí 100 follower. Adenike Akínbọ̀, thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow. Àìtí 100 follower o, because 483 ló wà ń bẹ tẹ́lẹ̀, a dẹ̀ wà ní 538. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Don't let enemy mock me. Mr. Tunde, ẹ káàárọ̀. Dùnmílọ́lá, Fúnmilọ́lá, thank you. Rukayat Adoni say, "I don follow from you before." Thank you. Ẹ bá mi share káwọn èèyàn follow. I need to win this 2 million. It's a very big money. It will be shame for another person, another blogger to win it, because I'm number one contestant. Sọ̀rọ̀ mi yé yín. Èmi number one contestant. Ìtìjú ló máa jẹ́ fún mi, ẹ̀yin fans mi, tí Zee ò bá win. Ẹ jẹ́ n gbégbá orókè, ẹ jẹ́ n gbégbá orókè. Ẹ̀yin fans mi, both home and abroad, I just follow. Thank you so much, Àdùkẹ́ọlá, àtẹ̀yìn tẹ́tí bá mi follow so far. If you are watching my video and you are not following, kindly please help me follow Ebo Media. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ojú òní tì í. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow Ebo Media. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọpẹ́ mi pọ̀. God bless you. Thank you as you do so. Thank you so much. I appreciate you. Ẹ̀yin tẹ́ bá ní group lórí Facebook, ẹ bá mi share sí group Ebo Media. Ebo, ẹ bá mi share, ẹ bá mi share live yìí síbẹ̀ so that àwọn èèyàn á lè mọ̀. All I need is your support. Ẹ bá mi gbé page yẹn wọ 2,000 so that I can have my 2 million naira. Then I will share with you guys. Trust me, at least I will be able to do giveaway to my fans, like 10,000 naira giveaway. Let me follow that page so that I can win, so that we can do 10,000 giveaway to many people, so that you know, ẹ mọ̀ pé mi ṣe aládàájẹ́, you all know. Ẹ bá mi gbé page yẹn, Ebo Media, ẹ bá mi gbé wọ 2,000 follower. Ẹ bá mi share live yìí. If you are in WhatsApp group, Facebook group, help me to share so that people will follow that page. Now a ti wà ní 542. Thank you so much. And like tó wà níbẹ̀ tẹ́lẹ̀ is 156, a ti wà ní 193. Thank you so much. God will continue to love you all as you are supporting me, as you guys want me to win. Ọlọ́run ní dójú tì yín. You know I can't do it alone. You are the pillar. You are my pillar here. You are my Olumo rock here. You are the èjìká that doesn't let aṣọ jábọ́. You are the crown that I used to crown my head. You all are the sugar in my tea. I will not call you cockroach in my cupboard because people fleet cockroach otapia, but you are the sugar in my tea that make my tea sweet. You are the honey in my milk. Ah, okay, Adukeola say you will win. Some of your fans here are still sleep. Then she wake up. Ẹ bá mi jí wọn. Ẹ bá mi jí àwọn fans mi, màá tún wá ń rọ̀lẹ́. 24 hours lọ fún wa. 24 hours lọ fún wa. Kindly please help me. Mo ní program tí mo fẹ́ ṣe ń rọ̀lẹ́, a máa ṣe gbogbo ẹ̀ papọ̀ ni. So guys, please support me. Mi ò ní lọ tẹ́ ẹ̀ bá gbé mi wọ 2,000. Pé ká tiẹ̀ wọ 1,000 láàárọ̀ yìí, màá tún wá padà wá ń rọ̀lẹ́. So that you, I want you all to wish me congratulations, Z. Congratulations to you. Congratulations, Z Mama. Congratulations, Z Mama. Kíkí tí mo fẹ́ kẹ́ kí mi nìyẹn. Ẹ tó bá kán sójú lọ́dọ̀ mi, ó máa kán símú lọ́dọ̀ yín. Tó bá dẹ̀ ti ń kán sápò lọ́dọ̀ tèmi, á máa kán sẹ́nu lọ́dọ̀ yín. Ẹ̀yin fans mi, kindly help me. Ẹ mọ̀ pé mi ìdájú, ó yẹ má bínú. Tí n bá ti ṣẹ̀yìn, ó yẹ má bínú. Kéré.
Kí lè ẹ gbà mí? Mo ń bọ̀, máa yanjú eléyìí later. Ẹ̀yin fans mi, ó yẹ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ dáríjì mi. Ọmọdé ló ń ṣe mí, ọmọdé ló ń ṣe mí. Ọmọdé ò ní mọ ẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́. Mi ò lè rí yín, mi ò lè ní kí n máa stress follower. I cannot have you all here and be stressing about follower. You all are my lovers. You will never fall down. You will never fall down. To all of you that have been following that page, Temitope Lizzy, good morning. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, bá mi máa follow Ebo Media account tí mo fi gbé fọ́tò yẹn. A fẹ́ gbé account yẹn wọ 2,000 and I win ₦2 million. My fans, please support me. Follow that account. Let me win ₦2 million. We are three contestants. We will be giving 2,000 followers within 24 hours. I don't want to lose this game, and I know you guys, with your support, I will get there. Thank you, Kayode Shita. Thank you so much. Help me follow Ebo Media. Follow them. Oh, Temitope Lizzy, thank you so much. Ẹ ṣé. Ẹ kò ná yín lówó, mi ní kẹ́ fún mi lówó. Ẹ kàn bá mi tẹ like or follow lórí Ebo Media. Ẹ bá mi tẹ like and follow on Ebo Media. Kindly help me to win this goal. Ṣẹ́rọ̀ mi yé yín? Thank you, thank you, thank you. Ó yá, ẹ bá wa gbó. Àìtí 100 o. Because 483 ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Now we have 548. Àìtí tẹ̀tí 100 rárá rárá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow. Ẹ bá mi share sáwọn group yín. Ẹ bá mi share sáwọn groups. Three contestants. I'm number one contestant. And I trust you all. I know you guys will do it for you. Will never disappoint. I know many people are still sleeping. Lára àwọn followers mi. Sọ̀rọ̀ mi yé. But I will come back in the evening. Mi ti jẹun láàárọ̀ yìí. Because I need to do this 2 million. Ah. Tí 2 million yẹn tó bá fò mí dẹ́yìn fans mi, I won't forgive myself. Because I don't have money. You all know I don't have money. Ẹ mọ̀ pé mi ì lówó, à ń bẹ Ọlọ́run ní mí. Lójú yín bíbá ẹni tó kú bá bọ́dẹ̀rìn tí ń bú mi. So you will never disappoint. Ó yẹ bá mi follow.
But I will come back.
Kingo Yedele, ẹ follow. Why are you laughing? Bọ́lá Bọ́lá Azeez Azumiri, ẹ bá mi follow Ebo Media. Ẹ bá mi follow. Ṣe ti bá mi share sáwọn group yín lórí Facebook? Ẹ bá mi share sáwọn group yín lórí Facebook. Ẹ bá mi share sáwọn WhatsApp group yín. Ẹ bá mi share sí Telegram yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀mọ èèyàn, ebi ló ń pa mí, omi tí jẹun kò sówó. Ara 2 million yìí má sì jẹun o. Ara ₦2 million yìí mo ti máa jẹun. Ẹ ṣàánú mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi bùn mi. Ẹ bá mi follow Ebo Media. Ṣe ti bá mi follow? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ìyá Máyégún.
Wait, what?
Ìyá Máyégún.
Oh, you back for me, Amma.